Anzori tún ti dé, ọba igi nígbó ìró ẹṣin ti wọ̀lú, ó dohun àgbéyẹ̀wò. Ohun tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé ikán pawọ́pọ̀ wọ́n mọlé láìrin ìrún pawọ́pọ̀ wọ́n màgìyàn. Àwọn yẹn pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Lára iṣẹ́ ńlá bàtàbàtà tájọ Ìlú Ẹkùn Security Network tún gbé ṣe nílùú Òtù ni mo tún fẹ́ mú wá fún wa. Bàbá kan ni àgbẹ̀ ni. Nínú oṣù yìí ni tí ò tí ì pẹ́ rárá, kò tí ì ju bí ìjẹrin lọ. Àwọn gílìgànkú agbénipa agbénipamọ́ wọ́n wọnú oko, wọ́n mú bàbá yìí láti lérògbà wọn pé táwọn bá jí gbé àwọn ò gbowó. Nípínlẹ̀ Ọ̀yọ́ lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ nítẹ̀síwájú local government. Wọ́n gbé bàbá yìí, bàbá àgbẹ̀ tí ń wá bí ó ṣe sókan di méjì tí gbogbo nǹkan ó fi ṣe é jẹ, torásìkò òjò la wà yìí, oníkálukú ń dáko. Wọ́n gbìyànjú, wọ́n mú bàbá yìí. Bàbá yìí ní bí 8,000 àbí nǹkan tí ń bẹ lọ́wọ́ òun. Wọ́n kó bẹ́sikẹ́ wàrà sóyà bẹ́sikẹ́, àwa tá a bá jọmọ̀ ìlú òkè á ti mọ̀ ọ́n. Ajẹ́ àfimú gàrí kódà fi jẹ kàdánwò. Wàrà tí bàbá yìí rà wípé àwọn ọ̀rọ̀ ayé máa fi jẹun lóko, wọ́n ní wọ́n jẹ gbogbo wàrà yìí. Kí má gbà wá lákòókò, wọ́n gbé bàbá yìí. Àwọn ọmọ wọn ké sí olóyè Mọ́jàsọ́lá, wọ́n ké sí Ìró Ẹkùn lápapọ̀ pé ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. Olóyè Mọ́jàsọ́lá ké sáwọn ọmọ wípé ẹ wọnú igbó tì wọ́n. Láìmọye wọ́n wá bàbá yìí láàrin ọjọ́ 2 pẹ̀lú àwọn bí wọ́n ti jọ jà á lógun tí a lè fi àwọn fọ́nrán yìí léde. Wọ́n ṣẹ́gun, wọ́n rí bàbá yìí gbà kalẹ̀. Ọpẹ́ lálà lọ́wọ́ gbogbo àjọ Ìró Ẹkùn tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, pàtàkì jùlọ dókítà tó fi lórí gbogbo ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Ìró Ẹkùn tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn láti ṣiṣẹ́ yìí. Ọpẹ́ pàtàkì pàtàkì yóò sì máa lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá àpapọ̀ tí wọ́n gbà wá láàyè pé gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe ká mọ kán ká mọ bùn àwọn náà gbọ́. Bàbá wa Dìísù, adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Ọpẹ́ wa yóò sì máa lọ sọ́dọ̀ bàbá gbogbo àwọn ọba aládé àtẹ̀wọ̀n èjìgbàràlẹ̀kẹ̀. Ọpẹ́ wa ọ̀tún nìtàn síbẹ̀. Wọ́n ní ẹjẹ́ àyàn ọfà káyàn òǹtàfà káyàn ojú tó sin ọfà lọ́dọ̀ ẹranko. Ọpẹ́ owó tún máa lọ sọ́dọ̀ ìbú owó bàbá Dámilọ́lá, bàbá Bísọ́lá, ẹkùn ọkọ̀ rọ́pò orí ẹkùn ọkọ̀ Tóyọ̀sí, ìyẹn olóyè Mọ́jàsọ́lá, wípé ẹkú àkínṣe, ẹkú gbogbo ìgbà ọ̀fi tí ẹlẹ́gbọ́ tí ẹni ẹlẹ́ni Ọlọ́run mọ̀ gbọ́ tiẹ̀. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Ànírógún orílẹ̀ kò délé orúkú dókó tó kòròkò dókò òrókòtò. Ẹjẹ́ á gbọ́ ohun táwọn bàbá yìí sọ.
Irú ẹkùn.
Kò sí fi lájá lọ́wọ́.
Irú ẹkùn.
Kò sí fi lájá lọ́wọ́.
Ìgbòho.
Òòṣà.
Ẹ kí Ọlọ́run. Ẹ kí bàbá wa olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Òòṣà.
A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ òní Ọlọ́run fi bà wá nú jẹ́.
Alhamdulillah.
Bàbá, ǹjẹ́ ẹ lè rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ní ọjọ́ 19, that's on the 19?
Mo rántí dáadáa. Nínú oko mi ní lókè yìí láti fẹ́ wọjú yìí báyìí. Bẹ́ẹ̀ làwọn lókè àdá sí mi lójijì tó jáde mọ́ mi. Tó wọ́n sáré láwọn ṣàmì bá gbé machine, wọ́n gbé machine, wọ́n gbé sínú ọ̀gbìn. Wọ́n bá fà mí, wọ́n náà owó làwọn méjì. Lọ wá 30,000 abẹ́ 30 million wá. Tó mo kí ni mo lówó ní mo lọ jókòó nínú ọ̀gbẹ́. Mo wá lówó ìsìn lọ́mọ tó lówó. Mo bí títí tí wọn gbà. Wọ́n náà mọ̀ mi kí o tí ì lówó. Wọ́n sọ títí wọ́n ti wọ́n sá wọ́n mi lọ lẹ́yìn. Wọ́n 8,000 tí ń bẹ lọ́wọ́ mo kó fún wọn, wọ́n gbà wọ́n dá sápò. Gbogbo bẹ́sikẹ́ tí tààràtà láì jẹun lóko, wọ́n kó wọ́n jẹ.
Ẹ ṣé bàbá. Òní ni ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026. Ní kété tí ìró kan bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà Lára pé àwọn Fúlàní ajínigbé wọ́n jí bàbá wa yìí gbé ní ìlú Òtú, Ìtẹ̀síwájú Local Government ní agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun ni wọ́n ti jí bàbá wa yìí gbé ní ọjọ́ náà. Ìró dẹ̀ kan bàbá wa Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó kàn wọ́n lára. Ní kété tí ìró ti kàn wọ́n lára ni wọ́n ti ta àwa ikọ̀ Ìró Ẹkùn tí a jẹ́ ọmọlẹ́yìn fún bàbá Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí a wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ká gbéra ní kánmọ́nkóbó, pé ká gbéra ká lọ sí ìlú Òtù láti lọ ṣàwárí bàbá yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ fún bàbá wa Olóyè Adéníyì Adéyẹmọ tí wọ́n fira wọn jì, tí wọ́n dẹ̀ fira wọn lẹ̀ lórí pé kúrò lọ́wọ́ àwọn ajínigbé yìí. So Ọlọ́run dẹ̀ fún wa níṣẹ́ náà ṣe láyọ̀ àti àlàáfíà. A rí bàbá wa gbà jáde kúrò ní ọwọ́ àwọn ajínigbé yìí. So ẹni tó jẹ́ ọmọ bàbá tí wọ́n ké gbàjarè síta fún bàbá Olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ni wọ́n wà ní ẹ̀gbẹ́ mi yìí. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olóyè Adéníyì Adéyẹmọ.
A dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Òòṣà.
A dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọlọ́run á túbọ̀ kún yín nípa. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ wa bá a ṣe pè yín. Ọlọ́run á túbọ̀ máa ró yín lágbára. Ipa yóò ní ká yín o. Ọwọ́ yóò ní tẹ̀ yín. Ẹ bá ṣe ń pè, yóò máa dá yín lóhùn. Ẹ bá ṣe ń jó, yóò máa jẹ́ fún yín. Agbára Ọlọ́run, ipa yóò ní ká yín. Ẹ ṣé gan, a dúpẹ́ o. Ọlọ́run sì bá wa fòpin sí gbogbo ogun ajínigbé yìí. Ẹ ṣé gan.
Bàbá wa, ẹ bá wa fẹnu àgbà ṣàdúrà fún bàbá Olóyè Májàsọ́lá, ẹ̀mí wọn gùn lórí iṣẹ́ ìlú tí wọ́n gbé lọ́wọ́ yìí.
Olóyè Sunday Adéyẹmọ, agbára Ọlọ́run, ọmọ ọ̀pọ̀ ọmọ Odùduwà tó gbé lọ́wọ́ kò ní kẹ́mọ lọ́wọ́.
Àṣẹ wà.
Agbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ ní Ọlọ́run jẹ́ òkú adílẹ̀ lérí.
Àmín àṣẹ.
Agbára Ọlọ́run, ó sì ṣe é jìnnà fún wa.
Àmín àṣẹ.
Ẹ ṣé bàbá wa,